Ọpẹ́ ló yẹ yín, bàbá olóore, ìyìn ògo yẹ yín, Ọlọ́run ọba, Hosanna yẹ yín, ẹ ṣé o bàbá, ẹ̀yin ni àwa gbéga, ẹ̀yin ni àwa fìyìn fún Ọlọ́run mi, ọba tó ń gbé níbi tó ga, ẹ̀yin ni àwa gbéga. Olúwa, a fi ọpẹ́ fún yín, a fi ògo fún yín, bẹ́ẹ̀ kí ó ṣe fún wa láti rí ìmọ́lẹ̀ ọjọ́ ní àti àlàáfíà. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. A dúpẹ́ fún ogun rírí, ogun àìrí ẹ̀ tí ẹ̀ ń bá wa ṣe. A dúpẹ́ fún rírí jẹ, rírí mu, rírí ná, rílò tẹ́ ń pèsè fún wa. A dúpẹ́ pé ẹ jẹ́ ká tọrọ ná, ẹ jẹ́ ká tọrọ jẹ, bó tilẹ̀ kí ó le tó, síbẹ̀ ẹ sì ń pèsè fún àyìn àwa tá a jẹ́ ti yín, Olúwa. Bàbá, ẹ gbọ́ ọpẹ́ Olúwa. Ayérayé, ẹ gbẹ́ ẹ̀yìn Olúwa. A tún fi ọ̀rọ̀ iyeyé tí a fẹ́ gbọ́ ní àárọ̀ ilé yín lọ, bàbá. Etí ìgbọ́ àti àgbàṣe ẹ fi fún gbogbo ojú tó ń wò mí, Olúwa. Ẹ fi fún gbogbo etí tó ń gbọ́ mi. Bàbá, a dúpẹ́ torí pé ẹ ti gbọ́. A gbàdúrà fún ọmọ yín èyí tí ẹ̀ ń lò fún ètò yìí láti jẹ́ kí ó wá sí ìmúṣẹ láràárọ̀ báyìí, Olúwa, Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè, Olúwa. A béèrè fún agbára ìfàmìíràn ọ̀tun, Olúwa, ẹ dà lé ní orí, Olúwa. Ohun ọ̀mọ́rí ní ìgbà ìkẹyìn ní ọjọ́ ayé rẹ̀, má jẹ́ kí ó fọ̀ sí, Olúwa. Olúwa, a dúpẹ́ torí pé ẹ ti gbọ́, a dúpẹ́ torí pé ẹ ti mú ilé àṣẹ nípa gbogbo ní ọjọ́ ìkáláyè ká lè máa yìn lógo ní orúkọ Jésù Kristi ní a gbà ní àdúrà. Àmín. Lórí ètò Ọ̀run Ṣí la tún wà ní èní ní iléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé yín, Ìfẹ́ Ọlọ́run fún ayé yín. Lórí ètò Ọ̀run Ṣí òun la tún wà báyìí. A wà ní apá kejì ìjẹ́rìí, àǹfààní ìjẹ́rìí apá kejì òun náà ni a tún wà ní àárọ̀ yìí. Èní ní ọjọ́ Sátidé, ọjọ́ 17, ọjọ́ Sátidé, ọjọ́ 17, oṣù kẹsàn-án ọdún 2022 òun ni èní jẹ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ọ̀pọ̀ ló wù kó ń di ọjọ́ ìní, àmọ́ tó jẹ́ pé fún ìdí kan tàbí òmíràn kò ṣeé ṣe fún wọn. Àmọ́ ní tiwa, a dúpẹ́ pé a ní bàbá nígbẹ̀jọ́, ta ní Ọlọ́run Olódùmarè èyí tí ó dá ọ̀run àti ayé, òun náà ni a ní nígbẹ̀jọ́. Ẹ ṣé gbogbo ojú tó ń wò mí káàkiri gbogbo àgbáyé. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Èní lórí ètò Ọ̀run Ṣí tèní, mo ti sọ fún wa àǹfààní èyí tí ó wà nínú ìjẹ́rìí. Ìjẹ́rìí ta ni? Ìjẹ́rìí pé Jésù ni Olúwa. Ìjẹ́rìí pé ẹ gba Jésù ní ayé yín, ohun tí ó lè ṣe àti ohun tí kò lè ṣe, ohun tí ó fẹ́ àti ohun tí ó fẹ́ tí à ń mú káàkiri fún gbogbo àwọn èèyàn pé Jésù ni Olúwa. Láìní Jésù, kò sẹ́ni tí ó lè rí Ọlọ́run. A gbàládùra yìí pé gbogbo wa ni wọ́n ó kọ orúkọ wa sí inú ìwé ìyè, wọn ò ní yọ orúkọ wa kúrò nínú ìwé ìyè láé àti láéláé. Àmín. Torí pé ẹnikẹ́ni tí a ò bá kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè, a ó sọ ọ́ sínú adágún iná, a ó sọ sínú adágún iná. Mo sì gbàládùra pé kò sí ẹni tí wọ́n ó sọ sínú adágún iná ní orúkọ Jésù ní gbogbo ojú tó ń wò mí. Àmín. Ìdílé yìí tí a fi ń mú ètò yìí wá fún gbogbo wa, torí ìfẹ́ Ọlọ́run sí ayé wa òun ni ó ṣe kókó jù, kì í ṣe ìfẹ́ wa nínú ayé bí kò ṣe pé ìfẹ́ Ọlọ́run sí ayé wa. Bí ẹni torí ẹ̀ ní orí ìkànnì ṣe wà ní ìbámu. Ẹ máa bá wa ká lọ. Nínú Bíbélì ká wa tèní, nínú àkọ́sórí ti tèní, a máa rí kà nínú ìwé Jòhánù orí 15 ẹsẹ̀ 16. Jòhánù orí 15 ẹsẹ̀ 16, èyí tí ó ń kà báyìí wípé, kì í ṣe ẹ̀yin ni ó yàn mí, ṣùgbọ́n èmi ni ó yàn yín. Mo sì fi yín sí ipò kí ẹ̀yin kí ó lọ, kí ẹ sì so èso, àti kí èso yín lè dúró, kí ohunkóhun tí ẹ bá béèrè lọ́wọ́ bàbá mi, ohunkóhun tí ẹ bá béèrè ní lọ́wọ́ bàbá ní orúkọ mi, kí ó lè fi fún yín. Kí ohunkóhun tí ẹ bá béèrè ní orúkọ mi ní ọwọ́ bàbá, kí ó lè ṣe kíni, kí ó lè fi fún yín. Ṣẹ́yìn náà ti rí, wọ́n ní kí a lọ, kí a lọ so èso. Kí ni èso tí wọ́n sọ nípa rẹ̀? Kí ni èso tí wọ́n fẹ́ kí ó fìdí múlẹ̀? Èso náà ní gbogbo àwọn èèyàn tí wọ́n yín ká, gbogbo àwọn èèyàn tí wọ́n wà ní agbègbè yín. Ẹ lọ kí ẹ lọ so èso, ẹ sọ̀rọ̀, ẹ jẹ́rìí Jésù Kristi Olúwa fún wọn. Kí ẹ̀yin náà sì wá rí àwọn àǹfààní tí ó wà nínú ẹ̀. Àǹfààní tó wà nínú ẹ̀, kí ẹ̀yin bá béèrè ohunkóhun ní orúkọ mi, kí ó lè fi fún yín. Tí ẹ̀yin bá béèrè ohunkóhun ní orúkọ mi lọ́wọ́ Baba, kí ó lè fi fún yín. Kí àdúrà yín lè gbà, òun ní ìtumọ̀ eléyìí. Àkọ́sórí òun náà ni a kọ́ yìí. Ẹ jẹ́ ká máa lọ lórí ètò yìí. Kì í ṣe ọ̀rọ̀ olùṣọ́-àgùntàn ni a mú ní kókó, bí kò ṣe pé kí ni ọ̀rọ̀ tí Ọlọ́run sọ tí olùṣọ́-àgùntàn náà ń tẹ̀lé, tí ó sì ń wá sí ìmúṣẹ lórí ayé olùṣọ́-àgùntàn.
Òun náà ni a ṣe kí ni, òun náà ni àwa náà. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé tí a bá pe ẹsẹ̀ Bíbélì, a máa ń pè lemọ́lemọ́, torí pé kí ni, ọ̀rọ̀ rẹ̀ ni a fẹ́ kí ó máa gbé nínú ọkàn wa, kì í ṣe ọ̀rọ̀ wòlíì, kì í ṣe ọ̀rọ̀ wòlíì. Òun náà ni a ṣe rí ẹsẹ̀ tí a kà yẹn, Jòhánù orí 15 ẹsẹ̀ 16, John 15 verse 16, John 15 verse 16 ló ṣe fi ìdí eléyìí múlẹ̀. Òun náà ni a tún máa lọ báyìí. Kí wá ní Bíbélì kà wá ti tèní? Ibo ni a ti rí kà? Kí ni wọ́n sọ fún wa nípa Bíbélì kà wá tèní? Wọ́n sọ fún wa pé a máa rí Bíbélì kà wá tèní nínú Matthew orí 28 ẹsẹ̀ 18 títí dé 20. Matthew orí 28 ẹsẹ̀ 18 títí dé 20. Matthew 28 verse 18 to 20. Matthew 28 verse 18 to 20. Ẹ máa bá wa ká lọ. Jésù sì wá, ó sì sọ fún wọn pé, gbogbo agbára ní ayé àti ọ̀run ni a fi fún mi. Nítorí náà, ẹ lọ, ẹ máa kọ́ orílẹ̀-èdè gbogbo, kí ẹ sì máa baptisi wọn ní orúkọ Baba àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́, kí ẹ sì kọ́ wọn láti máa kíyèsí ohun gbogbo ohunkóhun tí mo ti pa ní àṣẹ fún yín, kí ẹ sì kíyèsí, èmi wà, kí ẹ sì kíyèsí, èmi wà pẹ̀lú yín nígbà gbogbo títí dé òpin ayé. Èmi wà pẹ̀lú yín nígbà gbogbo títí dé òpin ayé. Ah! Ẹ wò bó ṣe tó. Ọ̀rọ̀ náà ní ìkìmí nínú, ó ní agbára lọ́pọ̀lọpọ̀. Òun yóò wà pẹ̀lú wa títí dé òpin ayé. Àwọn tó lè ṣe jẹ́rìí sí lè ṣe jẹ́rìí sí ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lèmi náà ṣe lè jẹ́rìí sí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn olùṣọ́ àgùntàn bó ṣe lè wù kí wọ́n pọ̀ tó nú ayé ṣe lè jẹ́ ìjẹ́rìí sí. Torí pé olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè, òun ló jẹ́ kí èmi tí mò ń sọ̀rọ̀ níwájú yìí kí ó jẹ́ kí ó mọ̀ pé Ọlọ́run ní agbára èyí tí ó pọ̀ gan-an, èyí tí ó pọ̀ gan-an tí ò lópin, unlimited power. Ọlọ́run ni ó ní. Bí ó ṣe ń ṣe nínú ayé àwọn wòlíì Elijah, Elisha, Mose, Jésù Kristi ní ìgbà ayé tí wọ́n, ó sì wà láàyè láti máa ṣe di sí yìí ló ṣe ń jẹ́rìí ara rẹ̀ káàkiri gbogbo ayé. Torí pé tẹ́lẹ̀ mi a máa rò pé ògùn ni àwọn olùṣọ́ àgùntàn yìí ń lò láti máa fi ṣe iṣẹ́ ìyanu. Àmọ́ nígbà tèmi náà gbà sínú ayé mi, mo rí pé rere ni Olúwa, Olúwa wà síbẹ̀ bí wọ́n ṣe ń sọ. Kí wá ní olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè, kí wọ́n ní fún wa nínú ọ̀rọ̀ ìwàásù tí wọ́n títí àárọ̀ yìí? Ẹ máa bá wa ká lọ. Ní àkọ́kọ́ ọ̀rọ̀ wọn, wọ́n mú wa lọ sínú ọ̀rọ̀ èyí tí a gbọ́, tí èyí tí ó jẹ́ àkọ́sórí wa ti tèní nínú ìwé Jòhánù orí 15 ẹsẹ̀ 16, Jòhánù orí 15 ẹsẹ̀ 16, èyí tí a ti kà níbẹ̀. Wọ́n wá tún ní kí a tún fi ojú mìíràn wo jíjẹ́rìí nípa àǹfààní èyí tí a sọ nípa rẹ̀ ní èní nínú ìwé àkọ́sórí wa, èyí tí ó ń kà báyìí wípé, kì í ṣe ẹ̀yin ni ó yàn mí, ṣùgbọ́n èmi ni ó yàn yín, mo sì fi yín sí ipò kí ẹ̀yin kí ó lè so èso, àti kí èso yín lè dúró, kí ohunkóhun tí ẹ bá béèrè lọ́wọ́ Bàbá ní orúkọ mi, kí ó lè fi fún yín, kí ó lè fi fún yín. Gbogbo àwọn àdúrà òun ni yóò wá sí ìmúṣẹ nípasẹ̀ jíjèrè ọkàn fún Ọlọ́run. Ẹ jẹ́ kí a fojú inú wò, ẹ jẹ́ oníṣòwò aládàáni kan. Ẹ sì wá ní ọ̀dọ́mọkùnrin kan èyí tí ó mú gbogbo àwọn olùbárà wá sí ilé ìtajà yín láti máa lè jẹ́ kí òwò yín kí ó gbòòrò síwájú sí i. Nípa ṣíṣe èyí fún ọ̀dọ́mọkùnrin náà, ǹjẹ́ ohun kan á wá tóbi jù fún ọmọ náà láti béèrè lọ́wọ́ yín bí láti má jẹ́ kí ẹ̀yin ṣe fún un? Mo mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ìwọ yóò fẹ́ láti ra ọkọ̀ fún láì jẹ́ pé ó béèrè rárá. Báyìí gẹ́gẹ́, òun náà ni Ìhà tí Ọlọ́run kọ sí gbogbo àwọn tí ó jèrè ọkàn fún un. Bíbélì jẹ́ kí a mọ̀ wípé ayọ̀ ńlá òun ni ó ń bẹ ní ọ̀run fún gbogbo àwọn tí ó jèrè ọkàn fún tí ó ń ronúpìwàdà, fún ẹyọ ẹnìkan ṣoṣo èyí tí ó ronúpìwàdà. A sì lè fìdí eléyìí múlẹ̀ nínú ìwé Lúùkù orí 15 ẹsẹ̀ 7, nínú ìwé Lúùkù orí 15 ẹsẹ̀ 7, èyí tí ó kà báyìí wípé, mo wí fún yín, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ayọ̀ yóò wà ní ọ̀run lórí ẹlẹ́ṣẹ̀ kan tí ó ronúpìwàdà ju lórí olóòótọ́ 99 lọ tí kò ṣe àìní ronúpìwàdà, tí kò ṣe àìní ronúpìwàdà. Ohun tí ó wà nínú Lúùkù òun náà ni a kà fún wa yìí. Inú Ọlọ́run á máa dùn sí ẹnikẹ́ni èyí tí ó bá rékọjá wá láti inú òkùnkùn wá sí inú ìmọ́lẹ̀ fún ayẹyẹ láti ṣe kíni, láti lè yẹ ẹ́ sí gẹ́gẹ́ bí ẹni tí ó ṣoríire. Inú rẹ̀ á máa dùn sí gidigidi láti rí àwọn ọkàn èyí tí wọ́n rékọjá wá láti ojú ọ̀nà ọ̀run àpáàdì wá sínú ọ̀run rere. Òun ni ó ṣe máa ń ṣe àríyá fún wọn láti yẹ wọn sí, torí pé inú rẹ̀ á máa dùn jọjọ sírú àwọn ẹni bẹ́ẹ̀. Ẹ wá jẹ́ kí a fi ojú inú wò ó, irú ìdùnnú wo, irú ipa wo ni Ọlọ́run yóò ní sí irú ẹ̀dá èyí tí ó ṣe ìwàásù fún ẹni tí ó ronúpìwàdà yìí láti jẹ́ kí a kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè kí ó wọ ọ̀run rere, ẹni tí a gba ọkàn rẹ̀ là. A wá ṣe àwárí pé kódà bí bó jẹ́ pé ẹni náà kò sí ní ọ̀run láti rí àwọn ayẹyẹ èyí tí wọ́n ṣe fún ẹni tí a gbọ́kàn rẹ̀ là yìí, síbẹ̀ Ọlọ́run yóò rán àwọn ìpín tiẹ̀ sí nígbà tí ó wà láyé láti jẹ́ alábàápín tirẹ̀, tí ó sì jẹ́ tí ó torí pé ó jẹ́ kíni, ó ti jẹ́ olólùfẹ́ Ọlọ́run púpọ̀. Ìdí wá ní eléyìí o, nígbà tí o bá jẹ́ ajèrè ọkàn, àdúrà rẹ yóò mọ gbà bíi mọ̀nà wán. Wọ́n tún wá ń tẹ̀ mọ́ wa létí. Mo fẹ́ kó o ṣàkíyèsí àkọ́sórí èyí tí a kà, Jòhánù orí 15 ẹsẹ̀ 16 yìí, èyí tí a kà ní ìbẹ̀rẹ̀. Ó wá sọ fún wa wípé bí ẹnìkan bá jẹ́ ajèrè ọkàn tí èso tí ọkàn náà tí ó sì fi ìdí múlẹ̀. Ní ọ̀nà kejì, àwọn ọkàn èyí tí ẹ wàásù fún tí ẹ jèrè wọn yìí, tí ẹ sì ń ṣe kíni, tí ẹ sì ń tí ẹ ń wá wọn lọ, ẹ ń bá wọn sọ̀rọ̀ lóòrèkóòrè títí tí ó fi fi ìdí múlẹ̀ táwọn náà fi wá di ògbóǹtarìgì nínú ní Jésù. Nígbà yìí, kó tó dìgbà yìí, àdúrà rẹ yóò mọ jẹ́ gbígbà ní. Kò tó nìkan kí á jẹ́ olùsọ ọ̀rọ̀ náà, kò tó nìkan ká jẹ́ olùsọ ọ̀rọ̀ náà, kí á jẹ́ olùwàásù, kí á wá fi wọ́n sílẹ̀, kí á fi wọ́n sílẹ̀ láì jẹ́ pé a súnmọ́ wọn mọ́. Lẹ́yìn tí a wàásù Jésù Kristi fún wọn tán, a gbúdọ̀ máa ṣe àwárí wọn, a gbúdọ̀ máa ṣe alábàápàdé wọn nípasẹ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa àti nípasẹ̀ ẹ̀kọ́ Bíbélì lóòrèkóòrè. A gbúdọ̀ wá rí dájú pé wọn ò padà sí inú ayé mọ́. Bákan náà, ará mi, ẹ gbúdọ̀ máa fi ọ̀rọ̀ wọn sí inú àdúrà yín, ẹ máa fi ọkàn wọn lé Ọlọ́run lọ́wọ́ kí Ọlọ́run máa gba àdúrà wọn. Ẹ gbúdọ̀ rí dájú pé wọ́n kúrò ní ọwọ́ páńpẹ́ Sátánì pátápátá nípa bíbá wọn, pípè wọ́n lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín lóòrèkóòrè, kí ẹ máa bá wọn sọ̀rọ̀, kí ẹ máa súnmọ́ wọn. Nípasẹ̀ eléyìí, wọn ò ní lè padà sí inú ayé mọ́. Nípasẹ̀ ṣíṣe eléyìí, Ọlọ́run yóò máa gbọ́ àdúrà yín lóòrèkóòrè. Kí ẹ tó béèrè, ó ti mọ ohun tí ẹ fẹ́.
Ibi báyìí ni a ti máa dúró lórí ètò Ọ̀run Ṣí fún ti tèní láti ẹnu Enoch, Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè. Kí ni a wá fẹ́ sọ nínú ọ̀rọ̀ ti tèní? Ọ̀rọ̀ tí bàbá yìí ń sọ ní èní, ọ̀rọ̀ ńlá ni èyí, ọ̀rọ̀ Ọlọ́run èyí tí wọ́n sọ fún wa. Torí pé kí ni, èmi tí mò ń sọ̀rọ̀ yìí náà jẹ́ alábàápín nínú àwọn ohun tí wọ́n sọ tí ó ń wá sí ìmúṣẹ lórí ayé tèmi náà. Bí mo sì ṣe ń gbàdúrà fún wọn, bẹ́ẹ̀ lọ́lọ́run ń gbàdúrà àti tèmi náà ní gbogbo ohun tí mò ń ṣe ní ìdáwọ́lé mi. O àwọn èèyàn wá fi máa wí pé ó dàbí ẹni pé mo súnmọ́ Ọlọ́run, ó dàbí ẹni pé mò ń rí Ọlọ́run, torí pé kí ni, ìsọ̀rọ̀ mi, ìṣe mi, Ọlọ́run ṣe kí ni, ọ̀rọ̀ Ọlọ́run fi ara rẹ̀ hàn. Kì í ṣe èmi bí kò ṣe pé kí ni, Ọlọ́run òun ló ń fi ara rẹ̀ hàn. Torí pé bí ẹ̀yin náà bá lè máa ṣe eléyìí, mi ò wọnú ìlú yìí láti orílẹ̀-èdè Dubai tí mo ti ń sọ̀rọ̀ lọ́wọ́. Ọjọ́ kẹta tí mo dé inú ìlú yìí ni mo ríṣẹ́, tí àwọn kan sì ti dé inú ìlú yìí síwájú mi. Èrè ọkàn tí wọ́n ní ká máa ṣe yìí, èmi ti ń ṣe kí n tó kúrò lórílẹ̀-èdè Nàìjíríà. Àmọ́ nígbà tí mo tún dé inú ìlú yìí náà, mo tún ṣe kí ni, mo tún ṣe pé kí ni, ó ti jẹ́ abínibí. Torí pé kí ni, mo ti rí pé Ọlọ́run ti ń jẹ́wọ́ ara rẹ̀ lórí ayé mi, mo ṣe ń gbàdúrà ló ń gbọ́. Ó kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn ilé, kó tó di ọ̀dọ̀ àwọn ilé, ó ti ní àwọn tó jẹ́ pé ó ti lò mí fún nígbàdúrà. Àwọn kan wà tí mo ṣalábàápàdé nínú ọgbà ẹ̀wọ̀n ní Eléwéran ní Abẹ́òkúta ní ìgbà kan tí wọ́n mú mi lọ síbẹ̀, torí kí Ọlọ́run lè fi agbára rẹ̀ hàn náà ni ó ṣe jẹ́ kémi náà jẹ́ alábàápín láti bá wọn wà níbẹ̀ ní àkókò náà, torí àwọn èèyàn tó wà níbẹ̀ láti jẹ́ kí wọ́n fàyè wọn fún òun. Àwọn kan wà níbẹ̀ tó jẹ́ pé ẹlẹ́gbẹ́ òkùnkùn ni wọ́n, àmọ́ wọ́n wà níbẹ̀ torí pé wọ́n sọ fún wọn pé wọ́n pa èèyàn, àwọn sì kọ́ náà pa èèyàn, wọ́n jẹ́wọ́ torí pé wọ́n ṣetán láti fàyè wọn fún Jésù, wọ́n sì jẹ́wọ́. Mo dẹ̀ wá jẹ́ kí wọ́n mọ̀ pé bí wọ́n bá ti ṣetán o, Ọlọ́run ṣetán láti gbà wọ́n. Mo gbàdúrà pẹ̀lú wọn, mo gbàdúrà pẹ̀lú wọn, wọn ní lọ́yà tó máa gbẹjọ́rò fún wọn. Ó dé ọjọ́ kejì, ó jẹ́ bí ọ̀la ni wọ́n máa lọ ṣe ìdájọ́ wọn ní kóòtù. Wọ́n sì mọ̀ bóyá ẹjọ́ kú náà máa dá fún wọn àbí ẹjọ́ kú náà máa dá fún wọn àbí ẹjọ́ ẹ̀wọ̀n gbére. Ṣe mọ̀ pé ẹni tó bá pààyàn, tí wọ́n bá ti pa, ẹ̀wọ̀n gbére òun ni wọ́n máa fi wọ́n sí. Eléyìí ló wá ń bà wọ́n lẹ́rù tí wọ́n fi súnmọ́ mi. Àmọ́ Ọlọ́run fi agbára rẹ̀ hàn nípasẹ̀ ẹnìkan tí ó wà ní ara wọn tó lòun fẹ́ lọ tọ̀ nínú àhámọ́ tí a wà. Ó lòun fẹ́ lọ tọ̀. Ibi tó ti fẹ́ lọ tọ̀ ló ṣiṣẹ́ alábàápàdé àwọn ọlọ́pàá yìí tí wọ́n ń ṣàmójútó ọgbà ẹ̀wọ̀n tí wọ́n wà. Ẹ sì mọ̀ pé àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn àti àwọn ọlọ́pàá yìí tí à ń sọ̀rọ̀ pa, àwọn náà máa kópa nínú ẹgbẹ́ òkùnkùn. Ó sì ṣe àmì ìkíni sí ara wọn. Ọmọkùnrin dá lóhùn pé òun ti fàyè òun fún Jésù, òun ò sí nínú gbogbo àmì èyí tí ó ń ṣe sí òun mọ́, èyí tó jẹ́ pé ó ti gbà á tọkàntọkàn. Ibẹ̀ náà ló sì fàmúra wípé kí ló ṣẹlẹ̀, bá mi sọ̀rọ̀. Ó ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ fún pé ọ̀la ni ọjọ́ tí wọ́n ń kó àwọn lọ sí kóòtù, àwọn ò sì mọ àbájáde ẹjọ́ tí wọ́n yóò dá àwọn. Arákùnrin èyí tí a pè ní ọlọ́pàá tó ṣalámójútó ọgbà ẹ̀wọ̀n tí a wà yìí, ó jẹ́ kí wọ́n mọ̀ yìí pé ṣé òyìn ló wá jẹ́ òkè ìṣòro tiẹ̀, má wọ́rì, bí ó bá dọ̀la èmi yóò gbé agbẹjọ́rò pàdé yín ní kóòtù, àjọsọ èyí tí wọ́n ní èrò tẹ́lẹ̀ pé àwọn tiẹ̀ lè rí ẹnì kankan láti ràn wọ́n lọ́wọ́ fún agbẹjọ́rò tí ó máa sọ̀rọ̀ fún àwọn. Bí arákùnrin ṣe wọlé padà ló ń bá sọ fún mi, ah pásítọ̀, ṣé bí àdúrà ṣe ń gbà lélẹ̀ ìsinsìn tóun jáde lọ lẹ́yìn táwọn fàyè wọn fún Jésù tán ni òun pàdé ẹnìkan ló bá ṣàlàyé bó ṣe jẹ́. Bí mo ṣe ṣàlàyé fún yín, mo ní bó ṣe jẹ́ náà nìyẹn. Ọlọ́run sọ pé òun yóò gbà yín nínú ìṣòro, kì í ṣèmi màá gbà yín nínú ìṣòro tí ẹ bá sì lè gbà ní Olúwa àti olùgbàlà yín. Èmi náà wá ń sọ fún yín pé bọ́lọ́run náà yóò ṣe wà pẹ̀lú yín náà lélẹ̀, torí pé kí ni, Ọlọ́run wà pẹ̀lú mi. Kí ló dé kí àwọn mélòó àwọn tí wọ́n wá bá mi yìí, wọ́n jẹ́ bíi 15 ni wọ́n jẹ́, 15 in number. Kí ló jẹ́ kí wọ́n wá bá mi? Torí pé kí ni, arákùnrin kan wá bá mi ní òru mọ́jú nígbà tó rí ibi tí mo ti ń kọrin tí mo sì ń gbàdúrà ló wá bá mi, torí pé kí ni, àdúrà àti orin ó ti di ẹ̀jẹ̀ ara mi, ó ti di bárakú fún mi. Ó sì ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ sí fún mi, a sì gbà ládùúrà. Ó ti wà bẹ́ẹ̀ tó bí oṣù 2 tí ẹni tí ó rántí àwọn òbí rẹ̀ tí ò rántí rẹ̀ rárá mọ́. Àmọ́ torí pé ó ti wà ń bẹ̀, ó súnmọ́ mi, mo gbàdúrà pẹ̀lú rẹ̀. Ẹni tó ti wà ń bẹ̀ fún oṣù 2, àárọ̀ ọjọ́ yẹn mọ́ ilẹ̀ ọjọ́ yẹn mọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni màmá ẹ̀ gbé ráìsì àti pure water wá bá ní ọgbà ẹ̀wọ̀n tó wà.
Ó wá ń bi màmá, báwo ló ṣe jẹ́, báwo lẹ ṣe mọ̀ pé mo wà bí? Kí ló dé tẹ́ fi wá? Àwọn méjèèjì ń sunkún, inú ẹkún náà ti ń bira wọn léèrè. Ó wá ń jẹ́ kó mọ̀ yìí pé ọ̀rẹ́ rẹ tó rán sí mi tipẹ́tipẹ́ tó gbàgbé ló wá sọ fún mi lóru mọ́jú pé ibi báyìí ló wà. Can you imagine? Bí ó bá wá jẹ́ pé èmi ò sí níbẹ̀ ní ọjọ́ náà láti gbàdúrà fún arákùnrin náà, báwo ni ìbá ṣe jẹ́? Ipò ni ò bá wà? Nígbà tí àwọn arákùnrin tí wọ́n jẹ́ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n rí bí àdúrà ṣe gbà nínú ayé arákùnrin yìí, òun ló jẹ́ kí àwọn náà kí ó wá láti fàyè wọn fún Jésù. Èmi náà sọ fún yín pé bí Ọlọ́run yóò ṣe wà pẹ̀lú ẹ̀yin náà lélẹ̀, torí pé tẹ́lẹ̀ èmi rò pé oògùn ni àwọn olùṣọ́ àgùntàn tí à ń pè yìí, oògùn ni wọ́n ń lò, láì mọ̀ pé Ọlọ́run yìí ó ní agbára tí ò ní òdiwọ̀n. Bí ó ṣe ń ṣe nínú ayé mi, bẹ́ẹ̀ náà ló ń ṣe nínú ayé àwọn tí ó gbàgbọ́ káàkiri, tí ó sì yà mí lẹ́nu nílùú Dubai tí mo tún wà náà. Kò pẹ́ kò jìnnà, bí mo ṣe dé ìlú Dubai ní ọjọ́ kẹta ni mo ríṣẹ́. Kò pẹ́ kò jìnnà, nígbà tí iṣẹ́ yìí sú mi, torí pé mo rí pé wàhálà iṣẹ́ ìfẹ́ pọ̀ jù náà ni mo tún kúrò níbẹ̀, tí ó sì ti fagilé àìmọye ìwé tí ó ṣe fún àwọn èèyàn fún ọlọ́dún 2 tí wọ́n máa lò ní inú ìlú náà, tí èmi náà sì lọ bá lẹ́yìn oṣù 6 tí mo ti lò nínú ìlú yìí pé èmi náà fẹ́ máa lọ, pé mi ò ṣiṣẹ́ fún mọ́. Ó ní, "Pastor, you cannot go anywhere." Mo rẹ́rìn-ín torí pé kí ni? Mo mẹ́ni tí mo gbójúlé. Bẹ́ẹ̀ náà bá lẹ́ni tí mo gbójúlé, ẹ láyà gẹ́gẹ́ bí kìnìún, torí kò sẹ́ni tó lọ bá bí èmi ṣe lọ bá willingly, ní ìfọkànjì pé mo fẹ́ lọ bá ẹni yìí, pé mo fẹ́ ṣe nǹkan báyìí. Kò sẹ́ni tó tó lọ bá, torí pé kí ni? Mo mọ̀ pé bàbá tó wà lókè ó tó fún mi, ó sì gbà mí. Ẹni tí ó ṣe ìwé ìgbélùú mi, ó fagilé àìmọye àwọn èèyàn nípa ìwé ìgbélùú, àmọ́ tí tèmi kò lè fagilé, torí pé kí ni? Mi ò gbọ́ èdè Arábíkì. Àmọ́ ní tèmi, bí mi ṣe gbé èdè Arabic, Ọlọ́run gba ẹnu mi sọ̀rọ̀, Ọlọ́run gba ipò mi sọ̀rọ̀ fún ẹni tó wà ní ìdípò yìí tí wọ́n fi ṣe ìwé mi pé arákùnrin ò gbúdọ̀ fagilé ìwé rẹ̀, ò gbúdọ̀ fagilé ìwé ìgbélú rẹ̀. Wọ́n sì fagilé ìwé ìgbélú mi. Ó tún ní fún mi ní nọ́mbà ẹni tí ó wà nídìí ìwé ìgbélú mi. Mo tún bá ẹni náà sọ̀rọ̀ láti orí ẹ̀rọ ìbásọ̀rọ̀. Ẹni náà tún sọ fún mi pé àní mi ò lè fagilé ìwé ìgbélú rẹ̀ sẹ̀, àfi tó bá parí ìwé ìgbélú rẹ̀. Mo wá ṣẹ̀ mọ̀ pé Ọlọ́run yìí, Ọlọ́run tó tóbi ni, Ọlọ́run tó lágbára ni. Inú mi dùn ó gan, torí pé kí ni? Mo ti gba ìwé ìrìnnà mi ní ọwọ́ ọ̀gá mi, torí pé wàá máa gba ìwé ìrìnnà ní ọwọ́ ká tó bá wọn ṣiṣẹ́. Àmọ́ ti dá ìwé ìrìnnà mi padà fún mi ní èrò wípé tí òun bá ti ní kí wọ́n fagilé ìgbélú mi, wọ́n ò fagilé, èmi ó sì mọ̀ láyọ̀ àtàláfíà. Àmọ́ síbẹ̀, ẹ má jẹ́ n parọ́ tán yìí, lẹ́yìn tí mo kúrò níbẹ̀ tán, èmi tí mo lérò wípé wọ́n ó ṣe alábàápàdé àwọn ilé iṣẹ́ mi tí ó ṣe ìwé ìgbélú mi, mi mà ṣe alábàápàdé wọn, torí pé kí ni? Ẹ̀yìn ìgbà náà ni COVID-19 bẹ̀rẹ̀ tí ó káàkiri gbogbo àgbáyé. Torí eléyìí, mi ò lè ṣe aláwárí ẹni tí ó ṣe ìwé ìgbélú mi. Ẹ rí i pé Ọlọ́run mọ̀ jù wá lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe mọ̀ ju ohun tẹ́yìn náà ṣe lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, láti jẹ́ kí ó máa jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kí ó wá sí ìmúṣẹ lórí ayé yín, bí ẹ̀yin náà bá lè tẹ̀lé ọ̀rọ̀ èyí tí à ń sọ yìí. Kí wá ní kókó ọ̀rọ̀ tí bàbá Olùṣọ́àgùntàn Enoch Adéjàre Adébóyè tí wọ́n ní fún wa lẹ́yìn ní ọ̀rọ̀ nínú ìwàásù tiwọn? Wàásù ìyìn rere, kí o sì rí pé gbogbo àwọn tí wọ́n ṣẹ̀ fi ayé wọn fún Jésù nípa tirẹ̀, wọn ò padà sí inú ayé wọn ayé mọ́, kí wọ́n lè fi ẹsẹ̀ wọn múlẹ̀, kí wọ́n lè jẹ́ onígbàgbọ́ gbòógì nínú Olúwa. Ibi ni a ti dúró fún gbogbo ojú tó ń wò mí àti etí tó ń gbọ́ mi ní àárọ̀ yìí. Olúwa, dúpẹ́ ní ọwọ́ yín pé jẹ́ kí o ṣe fún wa láti rí ẹ̀kọ́ ìnìkan ní ayọ̀ àti àlàáfíà. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. Olúwa, ẹ gbẹ́ ìyìn wa. Bí àwọn tí ó gbọ́ ọ̀rọ̀ yìí ṣe ṣetán láti mú wá sí ìṣe báyìí, Olúwa bàbá, ìwà láàyè yín kí ó wà pẹ̀lú wọn. Gbogbo gbàgbà tí wọ́n bá pépè yín, Olúwa bàbá, ẹ fi iná dáhùn àdúrà wọn. Àdúpẹ́ torí pé ti gbọ́. Nígbà tí ó bá tún fi di ní ọ̀la ní orí ètò Ọ̀run Ṣe láti lè ṣe amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ, jẹ́ kí ògo yín kí ó di mímọ̀ ní orí ayé ẹnìkan wa. Ní orúkọ Jésù ní a gbà ní àdúrà. Àmín. Bye for now. I love you all.